Àwọn kan send fídíò kan sí mi níbi tí Karimo ti bẹ̀rẹ̀ sí ṣépè fún ìyá ẹ̀, tó ń bú ìyá ẹ̀. And àwọn tó send fídíò yẹn sí mi, wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀, bóyá kí n yin Karimo, ṣùgbọ́n mi ní support Karimo fún èpè tó ń ṣẹ́ fún ìyá ẹ̀ tàbí fún èbúbú tó ń bú ìyá ẹ̀. Bíbélì sọ fún wa wípé ègbé ni fún ọmọ tó sọ fáwọn òbí ẹ̀ pé kí ni wọ́n bí. So èmi ò ní support ẹ̀ fún yẹn, èmi ò ní support ẹ̀ fún yẹn o. Mi sí nínú àwọn media personnel tó máa support Karimo wípé ó ń bú ìyá ẹ̀ tàbí ń ṣépè fún ìyá ẹ̀, torí either biblically or morally, àwọn nǹkan kan wà tó jẹ́ pé táwọn òbí wa bá tiẹ̀ ṣe fún wa, ọgbọ́n Ọlọ́run la gbọ́dọ̀ fi ṣe. Tá a bá fẹ́ ọgbọ́n Ọlọ́run ṣe, Ọlọ́run má jẹ́ kí arógun àdàbí, Ọlọ́run má jẹ́ kí arógun bó ṣe ṣe fún òbí ẹ̀ ló máa ṣe fún ẹ ní burúkú ni òṣùpá ní rere. Bá ṣe ṣe fún òbí wa ní rere, ó máa ṣe fún wa bẹ́ẹ̀. So reason ẹ̀ tó pé èmi ò ní support ẹ̀. And màá dẹ̀ wá fi àsìkò yìí advice Karimo. Nígbà tí Karimo padà dé sọ́dọ̀ wa, nǹkan tó yẹ ká tẹ́wọ́ gbà ni pé a rò wípé ó máa lè ràn wá lọ́wọ́ fún àwọn ìwádìí tá à ń ṣe láti mọ àṣírí àwọn tó Mohbad lè mọ̀. So pé ká lè kó lè eléyìí tó náà bá mọ̀ nípa ẹ̀, tàbí tá bá rí àwọn nǹkan kan tí ó lè ràn wá lọ́wọ́ fún. Ṣùgbọ́n ń sìn báyìí, ọ̀rọ̀ Karimo tó fẹ́ máa mú àṣejù dání. Ìdó èmi náà wà lára àwọn tó support pé bí Karimo ṣe ń bó ṣe ń sọ àwọn òótọ́ kọ̀ọ̀kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ máa ṣèjù dání ní this is mo sọ bẹ́ẹ̀ ni wípé everyday ni Karimo wá sí orí social media, àtàwọn ọ̀rọ̀ tó relevant àtàwọn ọ̀rọ̀ tó relevant ló wá ń sọ báyìí. Ó tó fẹ́ máa sú àwọn èèyàn gan, torí nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ kọ́ ló ń sọ mọ́. Àwọn personal ìjà tó wà láàrin àti ìyẹ́ àtàwọn àbúrò ẹ̀, mi ní fẹ́ kó gbé wọ ọ̀rọ̀ justice for Mohbad táwa ń sọ eléyìí, pé ẹjọ́ kan ìyá òun mọ́ Mohbad lójú, ìjọ́ kan ìyá òun tẹ Mohbad mọ́lẹ̀, ìyá òun wọṣọ Mohbad, owó bàtà Mohbad, ó ra Mohbad, ra gbá fún Mohbad, ra wò fún yẹn. À nídìí àwọn yẹn. Ìjọ táyé dáyé tí ń dáyé náà lèèyàn ti ń yọ̀ sí ọkọ ọmọ ẹ̀ lọ́rùn tó yẹ kó làwọn need. Nǹkan tá a need from you, Karimo, ni wípé kó o sọ fún wa pé nǹkan báyìí ló mọ̀ tó lè ràn wá lọ́wọ́ láti rí justice fún Mohbad. Tó bá jẹ́ pé o ní àwọn ẹ̀rí kankan lọ́wọ́ tó jẹ́ ẹ̀rí ni o, kì í ṣe pé ọ̀rọ̀ wọ́n wí wọ́n wí. We don't want wọ́n wí wọ́n wí here, but nǹkan tá a fẹ́ sọ ní court kan nìyẹn. Nǹkan tí àwa nídìí ni pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí with evidences tó máa help wa láti rí justice fún Mohbad. Nǹkan táwa nídìí nìyẹn. So ẹ̀yin tí ẹ dẹ̀ ń gbé Karimo wá sí orí program yẹn, you guys should work towards that. Oyè yín, ẹ má wà carried away pẹ̀lú àwọn ọ̀rọ̀ family yẹ, ọ̀rọ̀ ìjà àti ìyá ẹ̀. No, we don't want that. Tẹ́ bá ti ń bá sọ̀rọ̀, ẹ dẹ̀ máa gbé tọ̀ pé ẹ ń gba evidence lọ́wọ́ ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó ń sọ. Bọ́ sẹ́ mọ̀ pé àwọn data tó ń fún wa yìí làwọn máa ní ìdí ní court, ṣùgbọ́n ká má bàa di aláwàdà adìyẹ, káwọn gan má bàa di oníyẹ̀yẹ̀, a gbọ́dọ̀ need evidence. Karimo sọ gbá, Karimo sọ àwọn yẹn, kó fún wa ní àwọn evidences, kó fún wa ní àwọn evidences. So then ìyẹn lọ. Ìkejì tó rẹ̀ tó funny sí mi, mo tún wo fídíò kan, somebody sent me that video ní àná, bí táwọn kan ti ń ṣépè fún Mohbad òkú ọ̀run. Àwọn kan tí wọ́n jẹ́ group Wùmí, tí wọ́n jẹ́ Wùmí supporters, wọ́n ṣépè fún Mohbad tó ti aláìgbé, tó ti dolóògbé. Wọ́n ṣépè sí yẹn kó tó dolóògbé o. Lẹ́yìn ìgbà tó kú tàn náà bẹ̀rẹ̀ ṣépè fún pé àkútúkú àkútúkú ọlọ́tẹ̀ lọ́rùn. Ṣèfẹ́ Wùmí lẹ́ni tó bẹ́ẹ̀? Wùmí, tí wọ́n bá ní ìfẹ́ lóòótọ́, só yẹ kí wọ́n máa ṣẹ́ ìpè fún ọkọ ẹ̀ tó ti dolóògbé tó yẹ pé wọ́n ń gbèjà ẹ̀? Àwọn kíní ò tẹ̀ yé mi mọ́. Àwọn sìn àwọn as in àwọn dramas tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Wùmí ò tẹ̀ yé mi mọ́ láàrin àtàwọn supporters ẹ̀. I don't just get it. Kò yé mi, kò yé mi rárá.